You are watching Gboah TV. Kindly subscribe, like, and follow. Thank you.
Jésù nípa ìyà tó jẹ́.
Jésù nípa ìyà tó jẹ́.
Gbà
wá lọ́wọ́ oró ikú.
Ká lè ká sì máa yìn ọ́.
Ká lè yìn ká sì máa yìn ọ́.
Àmín. Ó ń tẹ̀síwájú nígbà táwọn máa kọrin nínú ìwé orin 963. 963. Ṣùgbọ́n nísinsìnyí wọ́n fẹ́ ìlú kan tí ó dára jù bẹ́ẹ̀ lọ, Jerúsálẹ́mù tọ̀run lórin mi ìlú mi. Ilé mi bí n bá kú, ẹ̀kún ìbùkún mi, ibi ayọ̀, nígbà wo ni n ó rojú rẹ, Ọlọ́run mi? La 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 la. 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 La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Jerusalem tọ̀run.
Jerusalem tọ̀run.
Orí mi ìlú mi.
Lórí mi ìlú mi.
Ilé mi bí bá kú.
Ilé mi bí bá kú.
Ẹkún ìbùkún mi.
Ẹkún ìbùkún mi.
Ibi ayọ̀.
Ibi ayọ̀.
Nígbà wo ni mo rojú rẹ?
Nígbà wo lèmi ó rojú rẹ, Ọlọ́run mi?
Níbẹ̀ lọ́ba mi wà.
Níbẹ̀ lọ́ba mi wà.
Tá a dá lẹ́bi láyé.
Tá a dá lẹ́bi láyé.
Áńgẹ́lì kọrin fún.
Áńgẹ́lì kọrin fún.
Wọ́n sì tẹríba fún.
Wọ́n sì tẹríba fún.
Ibi ayọ̀.
Ibi ayọ̀. Nígbà wo lèmi ó rojú rẹ, Ọlọ́run mi?
Láti ìgbàanì.
Àti ìgbàanì.
Ara yọ wọ́n níbẹ̀.
Ara yọ wọ́n níbẹ̀.
Àwọn wòlíì wọ́n ń wò.
Àwọn wòlíì wọ́n wò.
Ọmọ aládé wọn.
Ọmọ aládé wọn. Ibi ayọ̀. Nígbà wo lèmi ó rojú rẹ, Ọlọ́run Níbẹ̀ ni mo lè rí.
Níbẹ̀ ni mo lè rí. Àpọ́sítélì.
Àwọn àpọ́sítélì.
Àtàwọn akọrin.
Àtàwọn akọrin.
Wúrà.
Sínú àkúwúrà. Ibi ayọ̀. Nígbà wo lèmi ó rojú rẹ, Ọlọ́run?
Ní àgbàlá wọn ni.
Ní àgbàlá wọn Ní àwọn màtá wà.
Ní àwọn màtá wà. Wọ́n wọ aṣọ àlà.
Wọ́n wọ aṣọ àlà.
Ọgbẹ́ wọn.
Ó gbogbo ọgbẹ́ wọn. Ibi ayọ̀. Nígbà wo lèmi ó rojú rẹ, Ọlọ́run mi?
Tèmi yìí sàsú mi.
Tèmi yìí sásù mi.
Mo gbàgbọ́ Kédà.
Tí mo gbàgbọ́ Kédà. Kò sí ìròyìn lókè. Níbẹ̀ ni mo fẹ́ lọ. Ibi ayọ̀. Nígbà wo lèmi ó rojú rẹ, Ọlọ́run mi?
Àmín.
Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó sàmù.